Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ́yà Ẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ìgbà míì tí èèyàn bá wà alive, tá bá sì wà lórí ayé yìí, àwọn èèyàn wọn kì í ṣe dáadáa sí wa. Tí a bá kú ni wọ́n máa ń ṣe dáadáa sí wa. So for example, àwọn èèyàn máa ń treat ẹni tó ti kú better ju ẹni tí ó wà láyé lọ. For example, tí èèyàn bá kú, àwọn èèyàn á gbé oúnjẹ wá sílé èèyàn, wọ́n á gbé ọtí dídùn wá sílé èèyàn. But tí èèyàn bá wà ní ayé, ìgbà míì èèyàn ò ní rí èèyàn kankan láti ẹ̀ tí offer wọn ní oúnjẹ tí ebi bá ń pa èèyàn. Tí èèyàn bá kú, àwọn èèyàn á wá sílé èèyàn, wọ́n á wá jókòó tí èèyàn. But tá bá wà láyé, ẹni mélòó ló ń wá sílé wa láti wá wo bí a ṣe ń ṣe? Tí ènìyàn bá kú, àwọn èèyàn wọ́n máa fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn, wọ́n máa fẹ́ kí àwọn èèyàn mọ̀ pé àwọn mọ onítọ̀hún. But ṣé nígbà tá a wà láyé, ṣé wọ́n ṣe bẹ́ẹ̀ sí wa? Ṣé a ní any connection? Ṣé wọ́n tiẹ̀ fẹ́ kí àwọn èèyàn mọ̀ pé wọ́n mọ̀ wá? Tí ènìyàn bá kú, àwọn èèyàn wá síbi tòkú ẹ̀. Ṣùgbọ́n tí èèyàn bá wà láyé, tó bá lóun ṣe àjọyọ̀ birthday, àbí ó bímọ, àbí òun ṣe ìgbéyàwó, àbí òun graduate, ẹni mélòó ló fẹ́ wá síbẹ̀? Tí ènìyàn bá kú, àwọn èèyàn á wá síbẹ̀, wọ́n á sunkún sórí casket tó fi sìyàn. But ẹni mélòó ló ń sunkún tí èèyàn bá ń suffer? Ẹni mélòó ló ń sunkún pé tó bá rí ẹgbẹ́ tí kò ṣe dáadáa? Tí èèyàn bá kú, àwọn èèyàn wọ́n máa ready láti help family èèyàn. But tí èèyàn bá wà láyé, ẹni mélòó ni ó offer láti help wa? Then tí èèyàn bá kú, a lot of people wọ́n á sing praises of you. Ah, èèyàn dáadáa ni o, ó wà religious, ó bẹ̀rù Ọlọ́run, ah, ó wà generous, ó wà compassionate. Tí èèyàn bá wà láyé, ẹni mélòó ló ń sing praises of us? Tó jẹ́ pé a máa ṣe dáadáa fún, tó máa acknowledge ẹ̀, tó máa rí wa, tó máa sọ pé èèyàn dáadáa ni wá, bóyá lójú wa, ní ẹ̀yìn wa. Kò jẹ́ kí a máa dúró kí èèyàn kú ká tó máa sing praises wọn. Kò yẹ ká dúró pé kí èèyàn kú ká tó offer láti help wọn. Wọ́n ní ẹni tí ìwọ bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹni kejì ẹ. Upon all said náà, tí wọ́n bá ṣe oore fún wa, ẹ jẹ́ ká acknowledge ẹ̀. Ẹ má jẹ́ kí a jẹ́ ẹni tó jẹ́ pé ó máa máa pa oore mọ́yàn lára, or tó jẹ́ pé àwọn èèyàn ò ní fẹ́ ṣe oore fún wa. Because sometimes tí àwọn èèyàn bá ṣe oore fún wa, tá bá acknowledge ẹ̀, tá appreciate ẹ̀, wọ́n á lè ṣe more fún wa. Then ẹ jẹ́ ká máa béèrè ara wa. Ìlú yìí tá wà ń sìn bí America, there is a privacy law. O ò lè trespass lọ sílé anybody. But ẹ̀kọ̀ọ̀kan tá bá gbúrò ara wa, ẹ jẹ́ ká máa béèrè ara wa. Then tí a bá dẹ̀ béèrè ara wa, tó bá bọ́ sí ìkanra fún ẹni tí à ń béèrè ẹ̀, a lè fi wọ́n sílẹ̀ because a lè fi tipátipá máa béèrè ara wa náà. But once in a while, tí a bá ríra wa, tó jẹ́ pé ẹni tá a mọ̀ ni o, a lè pè é or ká text ẹ̀ pé, "How are you doing?" I do that sometimes. Tí n bá rí èèyàn tó bá ti ṣe díẹ̀, I will just reach out to that person because a lot of us are going through different things tó jẹ́ pé is unknown to each other. Ọlọ́run máa mọ gbogbo wa. Ọlọ́run má jẹ́ kí a ní àìsàn tó máa fi ara wa ṣe ibùjókòó. Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ wa. Ẹ jẹ́ ká máa béèrè ara wa. Ẹni tí a bá dẹ̀ lè help, ẹ jẹ́ ká help ara wa. Let us teach people how to fish. Ká má máa fún wọn ní fish ní gbogbo ìgbà. Mo kàn rí ní ibì kan ni mo ní let me share it. Ẹ má jẹ́ ká dúró pé kéèyàn kú ká tó máa sing praises of them. Tí wọ́n bá ṣe dáadáa sí wa, ẹ jẹ́ ká sọ síta. Because bàbá mi máa ń sọ, ó tiẹ̀ kò tiẹ̀ like ẹ̀ nígbà tó wà láyé ni, pé tí èèyàn bá ṣe nǹkan tó dáa fún wa, ká máa dákẹ́. Ẹ jẹ́ ká sọ síta. Tó bá dẹ̀ kú díẹ̀ ká, ẹ kú díẹ̀ náà kó tó náà, because Yorùbá máa ń sá sí mi lẹ́nu nígbà míì. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. But ẹ jẹ́ ká máa béèrè ara wa. Ẹ jẹ́ ká tọ́jú ara wa.
Ẹ yẹ ká rí doctor wa nígbà tó yẹ ká rí, ká jẹun tó dáa, ká ṣe exercise tó dáa. Kò lè sí ká má wà stressed, but ká má máa wá stress tó yẹ pé kì í ṣe tiwa, part of us, tó yẹ pé stress tó yẹ pé àwa la fọwọ́ wa lọ fà sí life wa. Ọlọ́run má mú wa, but kò yẹ kó jẹ́ pé tíyàn bá kú la máa treat wọn better ju ẹni tó wà láyé lọ. Ọ̀rọ̀ mi is based on that. Let us treat each other well while we're still here. Let us reach out to each other. Ẹni tí ebi bá ń pa, tó bá kù díẹ̀ káàtó fún, tí wọ́n dẹ̀ ní surplus, please, please, please give it to them. Ah, ẹ má jẹ́ ká fojú pa anybody rẹ́, because ẹni tí a fi ojú pa rẹ́ lónìí, ó lè jẹ́ pé ó máa wúlò fún wa lọ́jọ́ ọ̀la. Then àmọ́ ibi tí àti ẹ̀mọ́ kan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la, a kì í ṣe àwòràwọ̀. So ẹ jẹ́ ká ṣe dáadáa síra wa, but let's treat each other well now. Don't let us wait for somebody to die, because a lot of times funeral ló máa ń bring family together. We don't ask about each other, and sometimes we have innuendos, which is unnecessary, because Ọlọ́run rí gbogbo wa. We cannot pretend to God. And a lot of times, I will just throw this in, ìta fi ń ṣera wa ló pọ̀ jù. When your mind is open and you have a clear conscience, ó ní máa ronú pé somebody is after you. When you don't have a clear conscience ló máa máa ronú pé somebody is after you. This life is too busy ju pé ká máa ronú pé somebody is after us. It's very, very busy. Ṣé tiṣẹ́ ni, family ni, everything going into this world, there's no peace. But Ọlọ́run kó má mú gbogbo wa. Ẹ yẹ ká tọ́jú ara wa. Upon everything said, let us celebrate each other while we are still here. Ẹ má jẹ́ ká dúró pé kéèyàn kú ká tó máa celebrate wọn, kó kú ká tó máa sọ̀rọ̀ wọn ní dáadáa. Ẹ jẹ́ kí a ṣe fún àwọn èèyàn bá ṣe fẹ́ kó ṣe fún wa. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Peace out. Ire o.